Tí a fẹ́ ṣe lónìí, n tí ń sábà máa dàrú mọ́ àwọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọlọ́mọ kéwú lọ́wọ́ ni, ń máa dàrú mọ́ wa lọ́wọ́ díẹ̀díẹ̀.
Kànáńjẹ́gbọ́n ni.
Dókítà.
Ìmọ̀ lọ ní tínrín.
Ìmọ̀ lọ ní tínrín, ìmọ̀ sábà dàrú díẹ̀díẹ̀. Àmọ́ tọ́lọ́run bá ti ṣe mọ̀nà, tó bá ti ṣe olùmọ̀nà ẹ̀dá, ń tà mọ́ bẹ́ẹ̀ lọ́run ju mọ́ ni pé ihdina siratal mustaqim, Ọlọ́run á ṣe olùmọ̀nà rẹ. Mo rò pé àwọn bàbá wa ní mọ̀sìngbà, ọ̀gá àdúrà àwọn tí wọ́n máa ń ṣe fún ẹni tí wọ́n bá fẹ́ràn jù ni.
Ọlọ́run á tọ́ ẹ sọ́nà.
Ọlọ́run á tọ́ ẹ sọ́nà. Ọlọ́run á tọ́ ẹ sọ́nà. Ọlọ́run á tọ́ ẹ sọ́nà.
Yáyì bàbá.
Tọ́lọ́run bá ti tọ́ ẹrú sọ́nà.
Àwọn bàbá wa ń lu ìyá yìí.
Ọlọ́run á tọ́ ẹ sọ́nà. Tọ́lọ́run bá ti tọ́ ẹrú sọ́nà, kí ló tún kù mọ́?
Kò sí nǹkan kan mọ́.
Gbogbo tí máa ń ṣe ọmọ gún rékè ni.
Ara ọmọ ya.
Nígbà fẹ́ wọnú tọ́pìkì eléyìí tá a fẹ́ tírìtì lónìí, ẹ dákun, wọ́n tó bá fẹ́ pè wọlé pọ̀nmọ́ òkun tá a bá ń sọ ni wọ́n máa sọ fún wa.
Ẹ̀bùn bẹ́lẹ̀.
Ẹ̀bùn bẹ́lẹ̀ gẹ́gẹ́ ẹni tí ó gbà lọ wọ́n.
Ẹni tí ó gbà wọ́n.
Ẹ dákun tó
Torí àwọn tí ń tẹ̀lé wa wọ́n.
Ẹ tí ń tẹ̀lé wa pẹ̀lú ẹ̀bùn kò lè rẹ́bùn gbà. Ìwọ tó máa ń tẹ̀lé wa pé o fẹ́ kẹ́kọ̀ọ́ ìsìláàmù, wọn lọ́wọ́ fi ṣe kò ń gẹ́bùn. Ẹ wọ àwọn méjì méjì tá a ní jò ní o, wọ́n sọ gbogbo ẹ̀ fún ayẹyẹ ni.
Pátápátá.
Àbí ìbọn, ẹ dákun tó rọ lọ.
Àyè títí ẹ̀ fún lẹ́sìpó náà. Bí bá a ṣe ń sọ yìí nísìnyí, ọ̀gbọ́n lágbọ́ ọ̀gbọ́n kan ọ̀sàgbọ́ Yorùbá, máa kọ́ lẹ̀, máa kọ́ pọ́ìntì lẹ̀. Bá a ṣe wí ni ó ṣe gbé kalẹ̀, bẹ́ẹ̀ náà ni ó ṣe dá padà back to sender.
Tọ́ ibi táwọn ń lọ lónìí, dókítọ̀, mo rò pé tá a bá fẹ́ wọlé lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́, àwọn alákadá, mo rò pé ó ní bí wọ́n ṣe máa wọlé ọ̀rọ̀.
Inshallah. Akẹ́rọ̀.
Tá a bá rí pọ́jọ́ fẹ́ dá hámà wa, àsìkò fẹ́ go against wa, Níta kọ́kọ́ ṣe náà ni pé tell your listeners your references.
Kò ní fẹ́ tó mọ́.
Let them so that they can go back to them Àtọ́ àwọn náà tún lè kà fúnra wọn.
and consult it. Bẹ́ẹ̀ni.
Ká kọ́kọ́ sọ references náà.
Ibi tí ó ti rí n tá a sọ yìí, ibi tí wọ́n fẹ́ ṣe àlàyé fún wa lónìí, ibi tó ti lé rí bọ́ bá jẹ́ ń kéwú tó jẹ́ ní mímọ̀ nípa.
Ntí ibi tá à ń lọ òun ni pé alimọ̀sibúkù, ẹni tíráka kan bọ́ fún, àbíraka méjì bọ́ fún, àbíraka mẹ́ta bọ́ fún, àbíraka mẹ́rẹ̀ẹ̀rin ọba mọ̀ọ́mù níbi àtáyá ni ọbọ̀ fún.
Mẹ́ta. Rákà mẹ́tẹ̀ẹ̀ta ọba ìmáàmù bíi àtàyà magribi ọbọ fún.
Àbí bíi ti ṣáì ti àsùbá.
Àbí rákà méjèèjì Ọba ìmáàmù bíi tàṣùbà ìjókòó kan yìí.
Ọbọ̀ tọ̀ bóun ni ó ṣe san ojú ọ̀nà Málìkì làwa wà o ní Nàìjíríà.
Ọlọ́run tó wá sínú.
Gbogbo ń táwa ń sọ yàn yín, we will give, I mean, preference to Maliki.
Imam Maliki. A prefer wọn.
Ni a máa prefer.
Bẹ́ẹ̀ni, torí kò ń lọ́wọ́ ayé
Ọ̀rọ̀ wọn dẹ̀ ní máa prevail lórí gbogbo àwọn arguments tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn jurist.
ohun tá a bá sọ. Àwọn onímọ̀ fúrúà.
Torí pé the official madhab lọ́dọ̀ wa ní Nàìjíríà yẹn yín, mazhab ọba lọ kóòtù nísìn, tẹ́ ẹ bá ń fa nǹkan ní sharia court, tó o bá fi lọ lè proof ara rẹ pẹ̀lú mazhab Maliki, wọ́n prefer rẹ lérí ẹni tí máa ń gbé mazhab mi wá, because official mazhab ní Nàìjíríà, Recognized one.
recognized one.
Àwọn yòókù náà dá o.
Àwọn tọ̀dọ̀ tí wá yà
yìí náà tá à ń tẹ̀lé, òun ní kí ni o?
Òun ni Maliki.
Maliki, òun là ń ṣe kí ni o? Òun là ń tẹ̀lé.
School of thought wa nù.
School of thought nù. Tọ́ lọ́dọ̀ Malikiya, kí làwọn sọ?
Kí ni wọ́n wí?
Bó là á ṣe san? Àyè wá dákọ̀ Maliki nìkan, àwa máa dákọ̀ gbogbo wọn.
Fíkì mọ́sí àbílẹ̀ wọn sọ.
Fíkù mùkọ́rán.
Àráwù.
Yàní fíkù mùkọ́rán.
Fíkì mùkọ́rán. Àráwù mazahib.
Àbí ìbáwọn comparison là máa ṣe láàrin àwọn kí ni o.
Bẹ́ẹ̀ni, là máa
A padà wá prefer, á dẹ̀ prevail kí ni o?
Maliki.
Mọ́sàbí Maliki lérí gbogbo àwọn yòókù pẹ̀lú àwọn ẹ̀rí tó sì ṣe kí ni o, tó fẹsẹ̀ múlẹ̀. Àmọ́ níta fẹ́ sọ yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run níjọ́ gbà ojúṣẹ́jú 5 lọ, ọlá Al-Qur'ani.
Ká tó ta.
Àbí torí abẹ lọ́run pé ọ̀dà ìwọ ti kà á níbi tíra, ìwọ ti gbọ́ yé. Ìtẹ́ ń pè láàfáà, tẹ́ ń pè láàfáà kọ́mọ ń kéwú, òun ni kò fẹ́ kọ́.
Ọmọ ìbtìdáyì, ọmọ ìdádí, ó fẹ́ kọ́ níṣẹ́ tí wọ́n kọ́ ní doctorate level, ọmọ ìdádí lè kọ́ tí ó sì gbọ́ yé.
Ọgbọ̀ yìí.
Ọmọ tí ó wà ní sanawi lè kọ́ ní tí wọ́n kọ́ ní master, ní tí wọ́n kọ́ ní doctorate level, yóò sì gbọ́ yé.
Yóò sì gbọ́
Ó depend lérí àfa àti máa ń kọ́.
Bọ́ bá ti palẹ̀ mọ́ Àti bọ́ bá ṣe
Bọ́ bá ti palẹ̀ mọ́ rẹ̀ sí pé bó àrídù rẹ̀, exhibition àrídù rẹ̀, presentation rẹ̀, ó depend lérí kí ni o.
Bọ́ bá ṣe lágbèkalẹ̀
Bọ́ bá ṣe lágbèkalẹ̀ sí. Ọmọ tó wà primary ó sì gbọ́ sẹ́ tí wọ́n ń kọ́ wọn àwọn doctors, yóò sì gbọ́ yé.
Yunifásitì yóò sì gbọ́ yé.
Yóò sì gbọ́ yé.
Yóò ti máa kalẹ̀.
Yóò ti mọ̀ kalẹ̀. Yanni ó depend lérí tọ́lọ́ bá ṣe fi ọ̀nà mọ́ Àgbékalẹ̀ ọ̀nà mọ́ ẹni tó bá fẹ́ present ẹ̀ tó bá fẹ́ bá àwọn èèyàn sọ.
Àgbékalẹ̀.
Kò ní if there is nothing that anybody cannot understand. Kò sí nǹkan kan tẹ́nìkan kan ò lè gbọ́ yé.
Kódà ó lè máa jù yàn lọ.
Ọwọ́ lè má jù yàn gan lọ. Àbí òye báwọn tọ ọlọ́mọsá sàlékún gbígbọ́ yé fún wa, kó sàlékún àgbékalẹ̀ náà fáwa náà.
Yóò ṣàlékún.
Kọ́lọ́mọsá sàlékún àkọ́wọ́lẹ́ yìí tẹ̀ ń gbọ́ náà.
Bí a bá ti ń lò yìí máa lékún ni.
Kọ́wọ́lẹ́ yìí tẹ̀ ń gbọ́ náà, àlékún bá a ṣe gbé nǹkan kalẹ̀ tí ó fi yé onírú, tí ó yà láta, tí ó yẹ bẹ́sikẹ́, tí ó yẹ mẹkáníìkì, àwọn bọ̀dá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn bàbá wa, àwọn márùwá, tí ó fi yé gbogbo wa, tí gbogbo wọn fi jọ ṣeríire papọ̀ láyé, tájọ wà jẹ́nà lójú àlìkìyàmà.
Ó yẹ bẹ́sikẹ́. Àmín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa.
Ìgéèrè ìsà.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Tí ìrun wa bá sàti dúró, Ọlọ́run máa fojú Òun ní pàtàkì jù.
Ìgbẹ́ ẹrù. Òun ní gbẹ́rù.
Tọ́lọ́run tún wá fi ìyà tí ò tún wá fi ìyà ìwà tí ò fi jẹ wá.
Òun ní bàṣí
Ìrun dúró tán sẹ́, àtúnwá rí wa, kí ló kù mọ́?
Kò sí nǹkan.
Ó ti tán, ká máa wà jẹ́ náà Ọlọ́run lọ ní.
Ọlọ́mọṣà
Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀ fún wa o. Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀ fún wa o. Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀ fún wa. Tọ́ mo rò pé àwọn references tá a kọ́kọ́ dá kọ náà ká tó sọ n táwọn àfáà sọ, òun ni pé ká lọ lè wo tíra tí wọ́n pè ní al-Mawsu'atul Fiqhiyya al-Kuwaitiyya nù. Ká lọ lè wo mujalladu ẹlẹ́ẹ̀kẹfà, ká wo page 28, ká sì wo Bidayatul Mujtahid wa Nihayatul Muqtasid libn Rushd, ká lọ lè wo mujalladu alákọ̀ọ́kọ́, ká wo page 159, ká sì lè wo Badayu Sana'i lil Kasani, ká wo mujalladu alákọ̀ọ́kọ́, ká sì wo page 247, ká sì wo Al-Mughni libn Qudama, ká lè wo mujalladu alákọ̀ọ́kọ́, ká wo page 10, ká sì lọ lè wo Hashiyatu Dasuqi, Hashiyatu Dasuqi, ká lè wo mujalladu alákọ̀ọ́kọ́, ká wo page 346, ká lọ lè wo At-Tamhid libn Abdul Barr.
Dasuqi.
Mo rò pé bí ìdí mẹ́jọ lòun, At-Tamhidu libni Abdul Barr al-Maliki, mujalladu ká lè wo mujalladu ẹlẹ́ẹ̀kejì.
Abdulbari. Volume 2.
Volume kí ni o?
2.
Page 234, òye báwọn. Ká lè wo Al-Majmu' lin-Nawawi, ká wo mujalladu ẹlẹ́ẹ̀kẹta, ká wo 352.
Volume Page 352.
Page 35 kí ni mo pè, doctor?
352. 52.
Page 35, Page 352, àbí ẹ̀kọ́ ni?
2.
Tíra kan náà tún wá ń bẹ tí mo fẹ́ ká lọ lè wò, ká lè wo Hashiyatu Dasuki lẹ́ẹ̀kejì sí ala Sharhil Kabir, àbí ìbáwọn tí Muhammad bin Ahmad bin Arafa Dasuki tó ṣe, ká wo mujalladu alákọ̀ọ́kọ́, ká wo page 346, ká wo page 346. Tọ́ mo rò pé àwọn tíra tí a ti rí àǹfààní gbogbo àwọn nǹkan tí a bá fẹ́ sọ ní Fún gbogbo àwa tá a jẹ́ ọmọ kéwú, ọlọ́mọṣà fi yé wa.
Àlàyé lérí ọ̀rọ̀ yìí nù. Ọlọ́mọ kéwú.
Tọ́ ṣe rí ní ṣókí, ẹni tí ọba mọ̀ọ́mù, ẹni tó bá, kí ni mo pe, dọ́kítọ̀?
Ọba ìmáàmù.
Tó bá mọ̀ọ́mù, ìmáàmù tó bá yìí, ó mí sí rákà kan pẹ̀lú rẹ̀, àbómísì méjì pẹ̀lú rẹ̀, àbómísì mẹ́ta pẹ̀lú rẹ̀.
Kọ̀báràkà kan lẹ́yìn rẹ̀, kọ̀báràkà méjì àbí ọ̀báràkà mẹ́ta.
Àbí ọba wọn níbi tashahudu al-akhir, kò bá nǹkan kan.
Kọ̀báràkà kankan.
ọkàn bá àtayá lásán ni.
Kọ̀báràkà.
Sẹ́yìn pé kọ̀báràkà kankan?
Kọ̀báràkà kankan.
Torí kò bá mọ̀ lábá ti téèyàn bá ti báyàn bí rùkú, kọ̀báràkà kankan. Bóòlù ló ṣe sọ̀run rẹ̀ padà?
Bóò ni yóò ṣe ṣe kíni?
Yóò ṣe sàrún rẹ̀.
Padà. Ẹ dákun, ẹ jáde dáadáa. Bóò ni ó ṣe san irun rẹ̀ padà?
Irun rẹ̀
Ojú mẹ́ta làwọn àfáà fi wò ó. Ojú mélòó?
Ojú mẹ́ta làwọn àfáà fi.
Làwọn àfáà fi wò ó. Àwọn àfáà méjì wọ́n dì mọ́ kan, àwọn àfáà kan wọ́n dì mẹ́yọ kan, àwọn àfáà kan àwọn náà dì mọ́ kan, wọ́n dì mọ́ méjì. Àwọn àfáà kan dì mọ́ méjì. Sẹ́yìn gbọ́ báwọn? Àwọn àfáà kan sẹ́ wọ́n dì mẹ́yọ kan.
Wọ́n dì mẹ́yọ Àwọn àfáà.
Àwọn àfáà méjì wọ́n dì mọ́ Àwọn àfáà méjì pẹ̀lú àwọn ọmọ kéwu wọn, wọ́n dì mọ́ ẹyọ kan.
ẹyọ kan. Àwọn àfáà
Àwọn àfáà kan wọ́n dì mọ́ ẹyọ kan. Àwọn àfáà kan àwọn dì mọ́ méjì. Àwọn àfáà kan dì mọ́ mélòó?
Méjì.
Méjì. Àwọn àfáà kan tí wọ́n dì mọ́ kan.
Àtàwọn àfáà méjì tí wọ́n dì má kan.
Àwọn àfáà méjì tí wọ́n dì mọ́ kan.
Pẹ̀lú àwọn ọmọ kéwú wọn.
Àtàfáà kan tí wọ́n dì mọ́ méjì. Àmọ́ wọn. Ojú táwọn àfáà fi wọ̀rọ̀ yìí, ojú mẹ́ta ní bá a ṣe sọ̀hún. Àwọn Hanabila sẹ́ni pé àwọn àìmà àìmàtul madahib, àwọn àfáà tí wọ́n ní mọ́síàbí mẹ́rin lọ́gbajúmọ̀ ní Lọ́sáré ní sáré máa lẹ́nu ahọ́n ni.
Wọ́n jù bẹ́ẹ̀ lọ. Lọ gbajúmọ̀.
Lọ́gbajúmọ̀ púpọ̀, àwọn yòókù náà gbajúmọ̀, àmọ́ àwọn èyí sáré tàbá dára àlá alisuni nas.
Àwọn mẹ́rin lọ́wọ́ àwọn wájú.
Àwọn mẹ́rin lọ́wọ́ àwọn wájú ni.
Ọpọlọ àwọn èèyàn.
Mẹ́sàn-án ni òǹkà gbogbo wọn.
Allah.
Àwọn àìmọ́tò madahib àtẹ̀sà mẹ́sàn-án ni wọ́n.
Ẹ̀sán ni wọ́n wòye ṣe mẹ́rin.
Wọ́n ṣe mẹ́rin, mẹ́rin ló gbajúmọ̀ ni. Wọ́n máa ń bí ọ́nìsì yóò ní Imam Maliki, Imam Shafi'i, Imam Abu Hanifa, Imam Ahmadu Hanbali. Mẹ́rin wọn ló ṣe kí ni o? Ló gbajúmọ̀ ni.
Àwọn àfáà náà pọ̀.
Àwọn ẹ̀tọ́.
Àwọn tó gbajúmọ̀ ní.
Àtọ̀dà ẹ̀tún lọ wàbí tẹ̀bùsíìlì yàtàdíhù lìmọ̀kọ́lá àbí tàtàdíhù àṣìyá.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀
Wàbí tẹ̀bùsíìlì.
Tàtàdíhù alimakọ́lá
Tàtàdíhù lìmọ̀kọ́lá wọ́n tàtàdíhù àṣìyá. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀.
Tọ́ mo rò pé gbogbo wa là á ké lẹ́fẹ́ sọ, àmọ́ náà ní máa tẹ àwọn kan síwájú. Àwọn tí wọn wà ń wájú rẹ kì í ṣe pé wọn mọ̀, kọ́dà wọ́n lè mọ́jú àwọn tó ń bẹ wájú lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n sì lè máa délé.
Wọ́n sì lè bàbá Sheikh Adam inú àwọn mọ̀wákìfù wọn tó yẹ pé mọ̀wákìfù tàwádó.
Sọ́ọ́rí mà.
Mọ̀wákìfù tàwádó. Tẹ́ẹ̀fì mọ̀ pé Rabbani làfà yìí.
Bẹ́ẹ̀ni.
Bàbá ó tún máa sọ níbi wá sọ pé ẹ̀sìn wọn rò pé mi mọ ọmọ gbogbo ẹ̀ tọ́ máa jù mí lọ bẹ́ẹ̀ lọ́rìn.
Bẹ́ẹ̀ni,
Allahu Akbar.
Ìlọrin yìí náà ni.
Ìlọrin ẹ̀ tọ́ máa jù mí lọ bẹ́ẹ̀ lọ́rìn.
Ọlọ́mọ bàlú yìí jẹ́.
Àwọn bàbá dáadáa kúlọ̀ aláwọ̀ kọ̀ọ̀kan fáìkẹ́ kúlọ̀ aláwọ̀ kọ̀ọ̀kan fún gbogbo wọn wọn sábà kan bá gẹ̀ wọ́n.
Àwọn èèyàn ṣiṣẹ́ fún mi.
Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ó kí dáadáa ní ọ̀rá rẹ̀ ẹ̀ á tún tiẹ̀ ké.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Ọmọ àkọ́ òní kí fáwọn baba ńlá wa ó ti ké ní ìsìn tọ̀.
Ó ti ké. Ọjà méjì lókè.
Ibi àwa dé dókítọ̀.
Naam.
Ṣe ẹ̀rọ àwọn mẹ́rin lọ́wọ́ gbajúmọ̀ jù ní. Ṣe kọ̀dọ́wù talẹ́ni tí ń ṣe bìnáwù àbí ìtìmọ́mù talẹ́ni tí ń ṣe Nínú àwọn tí ìrun ṣe kí ni o tó bọ́ fún tíráka bọ́ fún talẹ́ni tí ń ṣe Talẹ́ni tí ń ṣe bìnáwù, bó wọ́n ṣe ń ṣe kọ̀dọ́wù, bó wọ́n ṣe ń ṣe Ìtìmọ́mù àbí bìnáwù.
Talẹ́ni tí ń ṣe. Náà bọ́ fún. Talẹ́ni tí ń ṣe kọ̀dọ́wù. Ìtìmọ́mù.
Sórí tí mo bá ní ká máa ka ìta kànú tíra ọjọ́ lọ Àìsà fáànù.
Bẹ́ẹ̀ni. Àti fẹ́ lọ. Àfẹ́ lọ.
Sórí píríncípù tí mo fẹ́ fún ọ yìí tọ kọ́dà àwọn ìyá wa lọ́jà wọ́n gbọ́yé púpọ̀ ká tó wá sọ pé wà á fà á.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Lọ́mọ kí ó.
Òfin tí mo fẹ́ kó dèmú yìí, Òfin tí ń bọ̀ yìí, wọ́n sá ti dèmú kó o sì gbọ́yé.
Òfin tí ń bọ̀ yìí.
Tọ́ ọ bá ti ṣe kọ̀dọ́wọ́, ọmọ pé kọ̀dọ́wọ́ ló ń ṣe. Ó sì mọ táwọn màlìkíyà mí pẹ̀lú kọ̀dọ́wọ́, ó sì mọ táwọn ànábílà àti ànàfíà tán mí pẹ̀lú kíni o, kọ̀dọ́wọ́. Ó sì mọ táwọn ṣáfìyà tán mí pẹ̀lú kíni o, Bìnáwó.
Bìnáwó.
Ó sì mọ táwọn àbí tìmọ́mù, ó sì mọ táwọn àwọn Màlìkí àmínú pẹ̀lú Bìnáwó tó ní ká ṣe méjèèjì papọ̀.
Ìtìmọ́mù.
Dákun, mo fẹ́ kó tẹ̀lé mi dáadáa.
Ń tẹ̀lé wa, ń tẹ̀lé wa, kò sí nǹkan mímọ́.
So tó bá ti gbọ́ principle yìí yé, o ò ní wàhálà kankan mọ́.
No problem. No problem.
And it's a very simple principle. Tó bá ti gbọ́ yé, dákun, o ò ní wàhálà kankan mọ́.
Kò sí wàhálà, simple as
O ti mọ tí wọ́n ń pè ní kọ̀dọ̀ ọ̀hún.
O ti mọ tí ìtìmọ́mù.
O ti ń pè ní Tọ́ì yé ń fún ọ lápèjúwe.
Àpèjúwe.
Sórí ìwọ àlìmọ̀síbúkù, ìwọ tí àwọn ọ̀run kan pé n tó fi mọ̀ pé kí náà ń pè ní kọ̀dọ̀wù ni pé nígbà tí màámu sálámà, kọ́ wá fira rẹ sípò pé ṣẹgbọ́n, kó fira rẹ sípò pé ìníbo ṣe rínú o, ṣẹ̀gbọ́n ọ̀rọ̀ ní ẹ̀wọ̀n rẹ̀.
ọba ìrun pé Ẹ̀ǹso ẹ̀ǹso.
Kó fira rẹ sípò pé sọ pé ẹ mọ̀ dọ́tọ̀ ọ̀rọ̀ ní ẹ̀wọ̀n.
Àwọn tí ń gbọ́ wà.
Ìníbo ṣe rínú.
Kó fira rẹ sípò pé fira rẹ síbẹ̀ ni wọ́n wí. Fira rẹ síbẹ̀, à níbẹ̀ lọ wà.
Fira rẹ sípò pé o ò tí ì kí nǹkan kan pẹ̀lú mọ́mọ́, ọ̀sẹ̀sẹ̀ fẹ́ dàrún tiẹ̀ gẹ́gẹ́ bẹ̀rẹ̀ ni.
Fira rẹ sípò ẹni ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rùn.
Dọ́tọ̀, ó rí pé tó o bá ti fira rẹ sípò ẹni tó ṣẹ̀ bẹ̀rẹ̀ rùn, ọ ṣàìmọ̀ pé alásàrì ní ìsìn òpó mẹ́rin ni. Ọwọ́ bá ọba kí ni o, ọbọ̀pọ̀ méjì àbò òbòpò kan sẹ́yìn pọ́nà kọ̀dọ́wù là ń sọ. Kí ni ẹ̀mí pẹ̀lú kọ̀dọ́wù? Àwa ni òfin rẹ̀ sí tí màmú bá ti sálámọ̀.
Fira rẹ sípò pé ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rùn.
Ẹ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rùn yóò ké fati àti súrà bí òní ké.
Yóò ké.
Yóò ké àbí òní ké, dọ́kítọ̀?
Yóò ké.
Yóò ké. Ọ̀rẹ́jà mọ́ alásàrì lápèjúwe. Ẹ tí rákà mẹ́rin, dọ́kítọ̀?
Rákà mẹ́rin.
Mẹ́rin. Ọwọ́ bá màmú níbi kí ni o, rákà ẹyọ kan.
Rákà ẹyọ kan ti gbẹ̀yìn.
Ńgbà ọba níbi rákà ẹyọ kan gbẹ̀yìn, àwa ní kó fúnra ẹ̀ bí èpè kọ̀ bá màmú, bí èpè ńgbà tó dìde tó fẹ́ lè sànrun o, bí èpè òun gangan lọ́sẹ̀sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀rùn fúnra ẹ̀ dáhùn kí ní òkè ń bí rákà méjì àkọ́kọ́?
Rákà méjì àkọ́kọ́.
Yóò ké Fátíhà àti súrà. Yóò ké kínú o?
Fátíhà àti súrà.
Yóò ké Fátíhà àti súrà níbi rákà méjì kínú o?
Bí rákà méjì rẹ̀ pín sínú.
Tó bá jẹ́ pé níbi ìrun àṣùbà ni, fira rẹ̀ sẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrun, rákà kan lọ bá, ó wá fẹ́ san rákà kan yòókù, ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrun yóò ké Fátíhà àti súrà bí òní ké?
Yóò ké Fátíhà àti súrà.
Yóò ké.
Yóò ké.
Fira rẹ̀ síbi magribi, ọba rákà ẹyọ kan, ńgbà ọba rákà ẹyọ kan ti gbẹ̀yìn, ọwọ́ ìmáàmù sálámà òdìdé, fira rẹ̀ sípò ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìrun kiri o títí ẹ̀, Ó ké Fátíhà àti súrà méjì àbọ̀ òní ké?
Bẹ́ẹ̀ni. Magribi. Yóò ké, yóò ké.
Yóò ké àbí òní ké?
Yóò ké.
Ó ké àbí òké?
Ó ké.
Ó ké àbí òké, dọ́kítọ̀?
Ó ké, ó ké.
Sórújú báwọn?
Òrújú.
Ẹ dáhùn, sórújú?
Òrújú rárá.
Fira rẹ̀ sípò ìṣá ìjà ń kéwú jáké, ọba rákẹ̀yọ̀ kan níbi ìṣá ìlápèjúwe, ó dìde ńgbà mọ́mú sálámà tán. Kí ló ṣe?
Kí ni ó ṣe?
Bí ẹni tó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ run tara rẹ̀, kí ló ṣe? Yóò ké Fátíà, yóò sì ṣe kí ni o?
Yóò ké súrà.
Yóò ké súrà. Mo rò pé sókílà báwọn.
Nkílíà.
Sókílà báwọn.
Nkílíà.
Ìtẹ́ ń pè ní kọ̀dọ̀ òrùn, kó kí bó ṣe bọ́ fún ọ.
Irú ntọ́bọ̀ náà ló
ló fi náà ló ké padà.
Ẹ̀yà báwo náà rẹ̀ ṣe wà náà ni ó ṣe wá padà.
Làá fi ń sọ pé à ń sọ ní àyín pé mazhabul qada'i, ẹ máa gbọ́ o, mazhabul qada'i wa huwa mazhabul hanafiya wal hanabila, àyè bẹ́ẹ̀ kọ́ ni? Mazhabul qada'i huwa an yaj'ala ma adrakahu, huwa an yaj'ala ma adrakahu ma al-imami akhira salatihi wa ya'ti bil awwal, yaj'alu ma adrakahu ma al-imam.
má
Bẹ́ẹ̀ pẹ́ráka kan lọ, pẹ́ráka kan tí ìmáàmù ti ń kírun òkú mẹ́rin nísìn, rákà gbẹ̀yìn lẹ́nu yìí bá yọ wá sọ di kíni o, àkàrà sọ̀láàtì títí ẹ̀, yọ sọ di gbẹ̀yìn irun tiẹ̀ náà ni, kò ní kàn sílẹ̀ rẹ̀ sí pé rákà alákọ̀ọ́kọ́ ni fóun mọ́ fẹ́ẹ́ tó wá fẹ́ ṣe kíni o, kọ̀dọ̀wù, yọ sọ rákà tó bá wọn di rákà kíni o, rákà gbẹ̀yìn fúnra rẹ̀. Tí ó bá wá sànrun rẹ̀, yóò mú rákà àkọ́kọ́ wá àbí òní mú wá?
Yóò mú wá.
Ìmáàmù kéwú jákè ń bí ìṣáyà àbí òkè jákè?
Òkè jákè.
Ó sì ké súrà lè àbí òkè?
Òkè.
Òun náà kéwú jákè, yóò ké súrà lè.
Tó bá di rákà kejì, yóò ṣe kí ni o?
Yóò kéwú jákè.
Yóò sì ké kí ni?
Súrà lé.
Yóò ké súra lé. Mo rò pé ṣé kọ̀dọ̀ ó kílẹ̀ aṣọ àwọn Ẹ dákun, ṣé kankan mẹ́mẹ́ tí ó tún kílẹ̀ báyìí?
Ó kílíà.
Tí màmú báyìí kó kọ̀dọ̀ wù lọ́ba fẹ́ ṣe, tí màmú bá ti ń sálámà tó dìde, kọ̀nsídà ara rẹ bẹ́ẹ̀ pé ọ̀sẹ̀sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ rún ara títì ẹ. Ìtẹ́ tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ rún ara tiẹ̀, tó bá fẹ́ dànù kí láti pilẹ̀, ní tí ó ṣe náà ní kí wọn náà ti síwájú.
Ìgbà tá a bá fi wé kàlà fi sàn.
Ooo, náà fi sọ pé alùkọ̀dọ́wù yóò há kí àdáà. Tí ẹ bá àwọn ọmọ kéwù, àwa ọmọ kéwù, tá a bá ti di píríncípù eléyìí náà mú lọ́dọ̀ àwọn oníkọ̀dọ́wù, tó bá fẹ́ ṣe kọ̀dọ́wù, yẹ́jìbọn yóò há kí àdáà, bó o ṣe jẹ́ gbèsè làágbà san.
Bí jẹ̀dímọ́lẹ̀ lọ́ba fi gbọ́kà lọ́wọ́ ẹ̀, ńgbà tí ọba san, jẹ̀dímọ́lẹ̀ náà lẹ́fi gbà á.
Sẹ́wọ̀n pé mo rò pé so nǹkan kan tún kò kílà bí a sọ yìí.
Ó kílẹ̀ àyẹ̀yẹ́.
Ẹ́.
Ẹjọ́ bàbá bẹ̀rẹ̀ lókù.
Ẹ̀hẹ́n, ìwọ tí ọba mísì rúnṣẹ́, tí màmú bá ti sálámà, ọba fẹ́ ṣe kọ̀dọ́wù, ọfẹ́ san gẹ́gẹ́ bó o ṣe mísì ẹ̀, kọ̀dọ́wù nù.
Ọ̀fẹ́ san.
Bí ọ kọ̀nsídà ara rẹ bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ó.
Pamọ́sẹ̀gbẹ́ kan.
Ee, ṣebí kó o ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ kí ni o?
Irun rẹ.
Irun tiẹ̀.
Èyí pé ní ọ̀sọ́nù o.
Ah, ní ọ̀sọ́nù ó sì mọ àyẹ̀bẹ̀ ẹ̀kọ́ ni, ṣebí kó o ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ irun rẹ.
Àmọ́ rí oníkanyìn.
Ee, iná ó lò ní kàn yóò dà fún yín. Àbẹ́ ó sì bí kò ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ kí ni, dókítà?
Irun rẹ.
Irun rẹ yẹn tó àti fẹ́ bẹ̀rẹ̀ irun, kí ló ṣe?
Yóò kéwú jákè.
Yóò kéwú, iná bá ti kéwú jákè, yóò sì ké súrà lé.
Fatia yóò ké súrà lé.
Àtọ̀ irú mo rò kó kílà báwọn.
Bẹ́ẹ̀.
Ọ̀dà káwá lọ síbi tí Àtọ̀ káwá lọ síbi tí ibi tí àlìbínáwù, àbí òye báwọn.
Pátápátá.
Ẹni tó fẹ́ ṣe bínáwù, á padà máwọn àpèjúwe òun kọ̀ọ̀kan tá fi example. Ẹni tó mọ̀ kàn fún wa ní àlùmọ̀ǹkọ́rọ́ yìí.
Short cut.
Short cut tí ó fi tètè yé òǹkálùkù ní.
Ọ̀nà ẹ̀bú.
Ọ̀nà ẹ̀bú tí ó fi tètè yé òǹkálùkù. Abáti ní àwọn màlìkí àní kọ̀dọ́wù lọ́gbà sán, wọn náà ti mọ̀ ní sẹ́ ń pè ní kọ̀dọ́wù. Ipò kọ̀ sí lára rẹ̀ bí ẹni tọ́sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀rùn tara rẹ̀ ní èyí tó bá pẹ̀lú mọ́mú ojú sẹ́yìn yẹn bó ló ṣe wá san àwà àdìbí eléyìí tá a bá ti gbélé yìí dáadáa nísìn sẹ́yìn pé bó láṣẹ wá san ọ̀tọ̀, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀?
Kọ̀dọ́wù.
Ọ̀tọ̀.
Ètò ń pè ní kọ̀dọ́wù.
Àti Ẹ dáhùn sún kílíà, dọ́kítọ̀.
Àlàyé rẹ̀ ti yé bá. Ó ti clear, ó ti clear.
Ó kílíà.
Ìtìmáàmù ló kù, bìnáwù ló kù.
Tọ bínáwù bí n tẹ́ ń pè ní bínáwù, òun ni kí wọ́n náà ó mọ tiẹ̀ kún kó o ṣe nǹkan kan ti wà ńlẹ̀, ò ní kọ̀nsídà ara rẹ bẹ́ẹ̀ tí ò ṣe kí ni, tí ò tí ì kí nǹkan kan. Opposite tàkọ́kọ́ yẹn, ò ní kọ̀nsídà ara rẹ, ò ní wúra rẹ bẹ́ẹ̀ tí ètí ṣe kí ni, tí ètí ó wúra rẹ pé ìwọ náà ti kẹyọ̀ kan, ẹyọ kan tó sì kíhun, òun náà máa jẹ́ awalu sọ̀látíkà.
Tí ò tí kí nǹkan Wọ́n náà ti. Ó ti bẹ̀rẹ̀ rún nu.
Àbí ìbá òun náà wọ́n ní al-itimam yatasawwar annahu birrakati allati adraka ma'a al-imam, àbí annahu qad bada biha salatahu ala ihati al-asliya. Mo rò pé aksu Sẹ́yìn pé kọ̀dọ́wù rákàtọ́ bá nígbẹ̀yìn tiẹ̀.
Akusu kọ̀dọ́wù ni. Onígbẹ̀yìn.
Lọ́dọ̀ tàwọn eléyìí, bìnáwù rákàtọ́ bá òun náà làkọ́kọ́ rákà tiẹ̀. Lápèjúwe, ká má pèjúwe wa, dọ́kítọ̀.
Wa.
Ẹ̀ ń tọ́ bá alásàrì nísìn.
Ọba raka gbẹ̀yìn.
Bàbá bíbí re.
Akramakum karim.
Mo pẹ́ ẹ̀ ń tẹ̀lé wa.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ ń tọ́ bá làásàrì nísìn, nígbà ọba làásàrì olóko mélòó ni?
Mẹ́rin.
Ọwọ́ bá wọn bí rákà gbẹ̀yìn sórí ẹ̀yìn máa rákà gbẹ̀yìn tó bá wọn bí alásàrì.
Bẹ́ẹ̀ni.
A ní bìnáwù lọ́fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Bóyá ló ṣe ṣe bìnáwù, àwa ní rákà gbẹ̀yìn tó bá pẹ̀lú mọ́mù, yọ consider rẹ̀ as his first raka.
Rákà àkọ́kọ́ tiẹ̀ nu.
Rákà àkọ́kọ́ tiẹ̀ nu. Ìmáàmù késúra ń bẹ o, ìmáàmù késúra ń bẹ o.
Kọ̀ọ̀kan.
Kọ̀ọ̀kan.
Bónọ́ọ̀sì ni.
Bónọ́ọ̀sì ni.
Ọlọ́gbọ̀n lẹ́kùn.
Òun náà ìmáàmù sálámọ̀ báyìí, yọ consider rákà gbẹ̀yìn tó bá pẹ̀lú mọ́mù as his first raka, as his first raka.
Ọfẹ́ mọ́lé.
Yọ wà á mọ́lé. Kí ló bó ló ṣe á mọ́lé? Àkọ́kọ́ rákà tí ó bá mú wá báyìí, yóò ké fatia, yóò sì ké súra ni.
Yóò ké jákè bí ẹ bá ti ń kéwú jákè.
Yóò ké jákè bí wọ́n bá ti ń ké jákè.
Kéwú jẹ́jẹ́.
Yóò ké jẹ́jẹ́.
Àmọ́ yóò ké Fatiha àti
Àmọ́ yóò ké fatia àti súra, yóò wá jókòó àbí ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Kìláàfù tún mẹ́nu èyí náà, àmọ́ kásá máa sọ lọ́rọ̀ pọ́pílìkì, yóò ṣe kí ni o?
Yóò
Yóò jókòó. Ṣé ẹ mọ̀ pé tó ẹ pé mọ́sábùlì kọ̀dọ́ yìí ni?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ kójú ọ̀nà àwọn kọ̀dọ́ wù tasùn lákọ̀ọ́kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Fatia àti súra náà kọ́ kébi méjì náà.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́ ni? Tó bá ké fatia àti súra pẹ̀lú ẹyọ kan tó bá wọn, yóò ṣe kí ni? Yóò jókòó.
Bẹ́ẹ̀ni.
Yóò wá dìde, yóò tún ké fatia àti súrà, kò ní jòkó mọ́, yóò wá lòpọ̀, yóò lọ lẹ́ẹ̀kẹrin rẹ̀, yóò ṣẹ̀ wá sálámà. Àbí kò yé báwọn?
Naam, naam.
Àmọ́ lọ́dọ̀ àwọn oníbìnáwù yìí, tọ́báraka ẹyọ kan tó kù rákà mélòó?
Tó kù Mẹ́ta.
Mẹ́ta. Yóò kọ̀nsídà mọ́mù pé rákà kan tóun bá pẹ̀lú mọ́mù yẹn, Rákà àkọ́kọ́ tòun náà nù.
Rákàtà kọ́kọ́ tó.
Yóò wá kọ̀nsídà bẹ́ẹ̀ pé mọ́mù ti ké súrà sí. Yóò kọ̀nsídà bẹ́ẹ̀ pé mọ́mù ti ṣe kí ni o?
Ó ti ké súrà sí.
Ó ti ké súrà sí.
Súrà sí.
Tí ó bá dìde, tí ó mọ sáráka mẹ́ta tó bá ṣe bá kọ́kọ́ tí ó kọ́ kínú rákà mẹ́ta tó mísì, yóò ṣe kí ni o? Yóò ké fatia, yóò sì ké súrà, yóò wá Yóò ké jẹ́jẹ́.
Kéwú jẹ́jẹ́. Ìyẹn bá ti ń ké jákè.
Yóò ké jákè, yóò wá jókòó lẹ̀.
Jókòó.
Tí irun first two rákà tá a máa kí níbi irun olóko mẹ́rin òun, sẹ́yìn pé fatia àti súrà là máa ké. Ó ti kọ̀nsílà pé òun ti ké rákà méjì tó bá kú, fatia nìkan ní òkè ń bẹ́ẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Sáà yàtọ̀ rẹ̀.
Ó ti yàtọ̀.
Àwọn oníkọ̀dọ́wù, àwọn fi tí wọ́n bá ní tán bá pẹ̀lú mọ́mù, àwọn fi ṣègbẹ̀yìn rákà títí wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n fi pamọ́.
Wọ́n fi pamọ́.
Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ̀bẹ̀rún, wọ́n wá ké Fátíhà àti súrà.
Méjì àti súrà léra wọn.
Jaharan.
Jaharan.
Wasiran.
Wasiran.
Bẹ́ẹ̀ ṣe ń sọ
Jahara fi máa yù jàrú fi. Níbi ọba yẹn wọ́n ti kéwú jákè, wọ́n kéwú jákè bẹ́ẹ̀ níbi méjèèjì. Wọ́n sì fi súrà lé. Níbi ọba yẹn wọ́n kéwú jẹ́jẹ́, wọ́n kéwú jẹ́jẹ́ bí méjèèjì. Lẹ́yìn Fátíhà wọ́n sì fi súrà lé. Wọ́n wàá tó jòkó. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rùn. Torí irun olóko mẹ́rin, bẹ́ẹ̀ yẹn bá bẹ̀rẹ̀ rẹ̀, yọ kọ́kọ́ kíráka méjì, yóò jòkó.
Mo rò pé ṣé kìíní yé Níbi sẹ́rọ̀nà ọ̀nà mọ̀nkọ́rọ́ yìí tèmi fẹ́ ká gbà yìí.
Pátápátá. Ọ̀nà ẹ̀kúlé.
Ọ̀nà ẹ̀kúnlé.
Ọ̀nà ìkúlé lẹ̀ fi hàn wá.
Ee, ọ̀nà ẹ̀kúnlé.
Ẹ̀ bọ̀ ọ̀nà ìkúlé hàn wá.
Ee, gbogbo tí àtà ní kéèyàn lè ká yìí, ẹnu ọ̀nà ẹ̀kúnlé tí ọjà sí náà ni.
Ìtọ́jà sínú.
Shortcut tí ọjà sí náà ni.
Lójúde.
Àbùrọ̀mọ́ wa ká gbogbogbò bó o láṣẹ mọ́ wa, àmọ́ lọ́la nísìn, àmọ́ wa múrun kọ̀ọ̀kan wá, àwa máa wá apply principle yìí lé lérí láti máa wá mọ̀ bí.
A máa apply kọ̀dọ́wù.
A máa apply ìtìmámù àti àbíbìnáwó.
ìtìmámù Ẹ pè wá.
Mo rò pé sọdá ó kílẹ̀ àbáyé.
Pátápátá.
Ẹ dákun, tí ọba kílẹ̀ àfẹ́ mọ́jà wẹ̀bùn kíkiri yóò kílẹ̀ àlọ́ pàtàkì jù.
Àní ó ti lọ.
Sókílẹ̀ à.
Pátápátá.
Ìwọ- Tọ̀ ọlọ́wọ́n ẹja sọmọ adáṣẹ ń ṣẹ́jú 2.
Ẹ gbọ́ táwọn èèyàn wì.
Ẹ̀ ń tá a sọ òun ni pé àlùkọ̀dọ́ òtọ́ bá fẹ́ sàrùn kọ̀dọ́ òtọ́ lọ́la nísìnyí, a máa ṣe implementation ni. A máa ṣe tẹ̀tùbíkù lọ́la ni.
Practical ló.
A gbé látàṣùbà.
A ti parí jọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Principle tá a fi lélẹ̀ yìí la máa wá ṣe ìmọ̀lù rẹ̀.
A máa apply ẹ̀.
A máa apply rẹ̀.
A máa
A máa apply rẹ̀ tí ó fi clear sí everybody, kì í ṣe tó le.
Rárá.
Liman sahalahu Allah.
Nǹkan lẹ́nu Ọlọ́run bá ṣe ní.
Ee, tọ́lọ̀ bá ṣe rọrùn fún.
Ẹlòmíà ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń wo èwo ni kàdáwò, èwo ni ìtìmọ́.
Àbí sórí ẹni tí ń ṣe kàdáhù lẹni tó bá mọ̀ọ́mù níbi àwọn rákà kan tí ọ̀wá karáka òun kún bẹ́ẹ̀ kó ń bá mọ̀ọ́mù tọ́ka kún pé nígbà tí mọ̀ọ́mù sáwọn tó dìde òun bẹ́ẹ̀ kóun náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rùn tòun nu.
Ọkà rákà tó ń bá náà kó rákà gbẹ̀yìn.
Ee, ọkà kún.
Rákà gbẹ̀yìn.
Ipe kékan òun gbọ́ mútà kọ́kọ́ wá náà.
Kéèkàn.
Bẹ́ẹ̀ ṣe ń kí rákà àkọ́kọ́ báyìí pé ọ̀kan lọ bá bẹ́ẹ̀ ṣe ń kí lákọ̀ọ́kọ́ òkì, bẹ́ẹ̀ ṣe ń kí kejì rẹ̀ náà lẹ́kì ní àkọ́kọ́ òkì. Lọ́dọ̀ àwọn oníbìnáwó, àwọn tí wọn àwọn karaka tí wọ́n bá wọn, wọ́n kà kún àkọ́kọ́ títí wọn.
Èyí tó bá ẹ̀kọ́ tẹ̀lé.
Sọ̀rọ̀ pé màmú òsì ké súrà mí le rákà last of asiri nísìn or last of ishai nísìn, àbí ṣé ìmáàmù Ṣé màmú ké súrà kẹkẹlẹ?
Láti ti magiribi. Ké súrà kankan lé.
Àwọn ti kà kún pé ìmáàmù ti àmọ́là ránú.
Ti gbé.
Ìmáàmù ti gbé.
Nígbà pé yẹn.
Táwọn ọba dìde báyìí, àwọn kan mú rákà kejì tí yóò ké fati àti súrà wá ni. Wọ́n kàn mú rákà kejì tí wọ́n ké kí ni wá.
Fati àti súrà wá ní.
Wọ́n ti karáka àtàkọ́kọ́, ìmáàmù ké súrà lé, kò ké súrà lé, àwọn ti kà kún rákà àkọ́kọ́ títí wọn. Só ti yé àbí òye báwọn?
Pátápátá.
Ọlọ́mọ ṣàfihàn wá.
Àmín.
Nítorí.